Jẹ́nẹ́sísì orí ìkarùn-ún. Èyí ni ìwé ìran Ádámù ní ọjọ́ tí Ọlọ́run dá ọkùnrin. Ní àwòrán Ọlọ́run ni ó dá a, àti akọ àti abo ni ó dá wọn, ó sì súre fún wọn. Ó sì pe orúkọ wọn ní Ádámù ní ọjọ́ tí a dá wọn. Ádámù sì wà ní 150 ọdún. Ó sì bí ọmọkùnrin kan ní jíjọ àti ní àwòrán ara rẹ̀, ó sì pe orúkọ rẹ̀ ní Sétì. Ọjọ́ Ádámù lẹ́yìn tí ó bí Sétì jẹ́ 800 ọdún, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ tí Ádámù wà sì jẹ́ 1,105 ọdún, ó sì kú. Sétì sì wà ní 105 ọdún, ó sì bí Énọ́ṣì. Sétì sì wà ní 807 ọdún lẹ́yìn tí ó bí Énọ́ṣì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Àti gbogbo ọjọ́ Sétì jẹ́ 912 ọdún, ó sì kú. Énọ́ṣì sì wà ní 90 ọdún, ó sì bí Kénáánì. Énọ́ṣì sì wà ní 815 ọdún lẹ́yìn tí ó bí Kénáánì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Énọ́ṣì sì jẹ́ 905 ọdún, ó sì kú. Kénáánì sì wà ní 70 ọdún, ó sì bí Mahalaleli. Kénáánì sì wà ní 840 ọdún lẹ́yìn tí ó bí Mahalaleli, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Kénáánì sì jẹ́ 910 ọdún, ó sì kú. Mahalaleli sì wà ní 160 ọdún, ó sì bí Járédì. Mahalaleli sì wà ní 830 ọdún lẹ́yìn tí ó bí Járédì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Mahalaleli sì jẹ́ 905 ọdún, ó sì kú. Járédì sì wà ní 160 ọdún, ó sì bí Énọ́kù. Járédì sì wà ní 800 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Énọ́kù, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Járédì sì jẹ́ 838 ọdún, ó sì kú. Énọ́kù sì wà ní 160 ọdún, ó sì bí Mètúsélà. Énọ́kù sì bá Ọlọ́run rìn ní 300 ọdún lẹ́yìn tí ó bí Mètúsélà, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Énọ́kù sì jẹ́ 435 ọdún. Énọ́kù sì bá Ọlọ́run rìn, òun kò sì sí, nítorí tí Ọlọ́run mú un lọ. Mètúsélà sì wà ní 180 ọdún, ó sì bí Lámékì. Mètúsélà sì wà ní 818 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Lámékì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Mètúsélà sì jẹ́ 131 ọdún, ó sì kú. Lámékì sì wà ní 180 ọdún, ó sì bí ọmọkùnrin kan. Ó sì sọ orúkọ rẹ̀ ní Nóà, pé eléyìí ni yóò tù wá nínú ní iṣẹ́ àti làálàá ọwọ́ wa, nítorí ilẹ̀ tí Olúwa ti fi bú. Lámékì sì wà ní 605 ọdún lẹ́yìn tí ó bí Nóà, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Lámékì sì jẹ́ 833 ọdún, ó sì kú. Nóà sì jẹ́ ẹni 500 ọdún. Nóà sì bí Ṣémù, Hámù àti Jáfétì.